Hazrat Imam Mahdi alayhi salatu wasalam, nínú ọ̀rọ̀ wọn, ńgbà tí ìjẹ́ ànábì wọn ò yáwó èèyàn, tí wọ́n ròyìn pé lẹ́yìn Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ti tilẹ̀kùn bíbá sọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú ẹ̀dá èèyàn pé ó ti dópin. Wọ́n ní kò rí bẹ́ẹ̀, lẹ̀kùn yẹn sì sílẹ̀, oore Ọlọ́run ni. Ńgbà tẹ́ni tó lóore tí ò sọ fún wa wípé òun ti fi gbèdéke sí, kí wá ní tàwa ẹ̀dá èèyàn láti wá máa bọ́ lọ́run fi gbèdéke sí? Ẹni tí Ọlọ́run bá sọ áyà kalẹ̀ fún, ìyẹn òjíṣẹ́ lá Muhammad, kò fi gbèdéke sí, kí wá ní tiẹ̀ tó kọ̀kẹ́ tó ká ní tí wọ́n wá ń fi gbèdéke sí? So lọ́fi jẹ́ pé tó bá pẹ́ Ọlọ́run bá pẹ́ tó in tí ń wu ànábì yìí tó kù ní ìkẹ́kọ̀ọ́ ṣoṣo tí ò tí ì rí, tá a sì láà ń ṣàṣàlátù lójoojúmọ́, ṣé ó wá túbọ̀ sí pé àṣàlátù tá à ń ṣe ó wọnú gbọ́ àtúwù ni? Rárá, kò rí bẹ́ẹ̀. Ọlọ́run bá ti gba àṣàlátù yẹn, ìkẹ́kọ̀ọ́ ṣoṣo tó kù yẹn tó ń wu ànábì, Ọlọ́run bá ti ṣe é fún òjíṣẹ́ lá Muhammad sàlám látara azati Imam Mahdi aleyhi salatu wa salam, azamiza Gulam Ahmad aleyhi salam.
Ẹ̀yọ́ màyá mi, nínú àwọn ṣubuhati tí ń bẹ tá a gbọ́dọ̀ sá fún, òun náà ni ká máa pé ànábì Ọlọ́run kan tún wà ní lẹ́yìn ànábì wa Muhammad tọ́lọ́run sáyé. Gẹ́gẹ́ bí àwọn Ahmadiyya, àwọn gbà pé Amadu Gulam pé ànábì Ọlọ́run ni. Tí wọ́n ti dákọ̀ Amadu Gulam, òun náà gbọ́n tí wọ́n wí, wọ́n ní aleyhi salam. Tá bá dákọ̀ ànábì Nuhu, kí la máa ń sọ? Aleyhi salam. Ànábì Lutu aleyhi salam. Ànábì Musa aleyhi salam. Ànábì Isa aleyhi salam. Ẹ̀yìn tí wọ́n bá dákọ̀ Amadu Gulam, àwọn náà ní aleyhi salam, torí wọ́n gbà pé ànábì Ọlọ́run ọba lẹ́yìn ànábì Muhammad. Àwọn ọmọdọ́gbọ́n wọn ni iṣẹ́ ànábì ló wá ṣe, ìmọ̀lẹ̀ ànábì lọ́ta sí la gbogbo ẹ̀ pátápátá. Àyà ti sọ fún wa pé irọ́ ni, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀, ìrújú lásán ni. Ọlọ́run bá ní ma kana Muhammadun aba ahadi min rijalikum. Ọlọ́run bá ní Muhammad kì í ṣe bàbá ẹnìkan nù yín, walakin rasulallah, òjíṣẹ́ Ọlọ́run ni, wa khataman nabiyyin, òun la fi parí gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba o. Ànábì ní la nabiyya ba'di, ànábì ní kò sànàbí mi lẹ́yìn mi mọ́. Kọ́lá ànábì tó sọ pé mi pé tó bá dé pé ànábì mi máa ń bẹ lẹ́yìn mi ni Umaru nù ọba yẹn, àmọ́ kò sí ànábì mọ́. Ẹ̀yọ́ màyá mi, ẹ̀yẹ nínú ẹ̀sìn wa, ẹ̀dá kùtùtù tọ́lọ́wọ́n ọba wa, àwọn òdúdú ti pọ̀, kálukọ́ máa pèpè sínú ìjọ.